Ṣe làwa máa mi forí balẹ̀ fọ́ba tiwa ni o. Àwa máa mi forí balẹ̀ fọ́ba tiwa. Àní àwa máa mi forí balẹ̀ fọ́ba tiwa ni o. Ńṣe làwa máa mi forí balẹ̀ fọ́ba tiwa ni. Ẹ̀yin lẹ́mọ̀ bọ́ba yín ò jọ yín lójú. Àwa ń forí balẹ̀ fọ́ba wa. Ẹ̀yin lẹ́mọ̀ bọ́ba yín ò jọ yín lójú o. Àwa ń forí balẹ̀ fọ́ba wa. Àfiyèsí aláyélúwà ọba Dr. Síkírù Adétọ̀nà gbágbá kejì Àwùjalẹ̀ ní ṣàdọ́rùn ọdún láyé o, 90 ni bàbá wa ń ṣayẹyẹ.
Olórí gbogbo ọba tí gbogbo Ìjẹ̀bú káfàtàrẹ́ ti pé 64 years
lórí oyè àkíkà.
Orí adé o.
Ilé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde lónìí máa ní ẹ ti ṣọdún èyí náà, ó ti bí dandan ó jọ̀ṣọ́ mìíràn sí tòwó tọmọ.
Nítorí ibi tó ní kí gbégbé má gbé ibẹ̀ ní ń gbé, ibi tó ní kí tẹ̀tẹ̀ má tẹ ibẹ̀ ní ń tẹ̀.
Àgbìn sínú lè gbìngbìn, àkùn sínú lẹ́kùn ńkùn.
Orí adé tọmọdé tàgbà ni wọ́n ń dáríjọ tí wọ́n ń bọ̀ ogún àràbà
tó bá ti di lọ́dọọdún. Ayé a máa dáríjọ wá pínre fún ọ orí adé ó bàbá mi àgbógbógbó fèwúsòge.
Kò sí ohun tí ó ṣọba wa ẹ̀ ní kú mọ́ wa lójú. Ọ̀gbẹ́gbẹ́ agbátẹ̀wọ̀ ọlọ́run pẹ̀lẹ́ o.
Ẹ wo tó bá ti di May 3rd, 2024 yìí
ni wọ́n á lọ jọ́sìn ní mọ́ṣáláṣí Jímọ̀ àpapọ̀ Ìjẹ̀bú Òde. May 50, 2024, a ó lọ ṣe ìdúpẹ́ o ní ilé ìjọsìn Cathedral Church of Our Saviour, Ìtàlọ́wájọ́dá, Ìjẹ̀bú Òde. May 10, 2024 ni wọ́n lọ commission School of Governance ní ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ Àgọ́ Ìwòye. May 11 gángan ní o lọ́jọ́ ayẹyẹ tí ìgbàlejò á wáyé ní stadium Ìjẹ̀bú Òde. Ọ̀gbágbá agbátẹ̀wọlé ń pẹ̀lẹ́ ọmọ aníkíláyà ṣaàgùn, ọmọ àlóògùn ṣàkàràkàrà láàjà, ọmọ ìtètè pọ́n ológbò ní jìyà bó bá pẹ́ títí adékù pa á jẹ, ọmọ ẹ̀fẹ̀fẹ̀ joyè ọmọ tàbẹ̀ kó tó joyè bàbá ẹ̀, ọmọ alẹ́bọ̀ lẹ́yìn ó lára wájú lọ, ọmọ alára gbàdàmú gbàdàmú, ọmọ níhun tó yìnbó nílé, òyìnbó lówó lọ́wọ́, bàbá tó bí ọlọ́mọ lówó, òyìnbó bímọ o, bàbá tó bí ọlọ́mọ bímọ, òyìnbó lé pé òyìnbó lóògùn, ọmọ gbókógbà àlà, ọmọ Ìjẹ̀bú Òde lúkèrè àjàgbàlúra, ikú olùdà òjijì fìrífìrí aláyédájì. 90th birthday ní Àwùjalẹ̀ ń ṣe o àti 64 years lórí oyè, aṣọdúnmọ́dún, aṣoṣùmọ́ṣù, àṣeyíṣàmọ́dún, àṣeyíṣe púpọ̀. Ẹ wo Ìdòwú iye sálẹ̀mí kúkú ń jẹ́.
NTA Ìjẹ̀bú Òde ló ní kí n máa kí ọ̀gbágbá agbátẹ̀wọlẹ̀ tí gbogbo Ìjẹ̀bú káfàtà.